Pẹ́ títí ọjọ́ àpín o, bọ́nà bá jìnnà jìnnà àdópin o. Àti sáré àdópin aré, àmàtí jìyà àdópin ìyà o. Àti súnsún àti kan ògiri, ó má dìgbẹ́yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni o.
Ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé, ayé òní kóró ká lọ dífá ọ̀run o. Láyé náà la ó wà títa ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún akọjá, òkùnkùn ájímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ó di láéláé pọ́n gbá, ó mà di láéláé pọ́n gbá. Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o.
Yé, ẹ dìde dìde bí ológun, ẹ bá jàgà sílẹ̀ o, ẹ rántí àtọmọdọ́mọ. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, tá ó fi ṣẹ́gun. Tẹni tó dé ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀, bẹ́ẹ̀ ni ò ní dídúró. Kẹ dúró gbọ̀n, kẹ dúró gbọ̀n, kẹ dúró gbọ̀n gbọ̀n gbọ̀n. Àtùpàgbé oníkànnì o, bí ẹ bá sùn ẹ gbé, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Bí a bá kú tí a bá jí, a ó mẹ́ni rè fẹ́ràn ẹni. Ẹni bá ṣàìsàn wò ni yóò lè mọyì àlàáfíà. Bí a bá ṣaláìní ká tó wá ní, a ó mọyì ìgbà bá ń fojoojúmọ́ jẹun ata. Ó dífá fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà, bàbá mi òkè gàgàgà tí í ṣe légbè lẹ́yìn aṣòótọ́.
Odùduwà ó gbè yín.
Ọ̀yọ́, Ìbàdàn, Oǹdó, Ìjẹ̀ṣà, Ilé Ifẹ̀ o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Àkúrẹ́, Ọ̀wọ̀, Ìkàrẹ́ ò, ẹ̀yin Èkìtì, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ìbàràpá, Ilé Ẹ̀gbádò, ẹ̀yin Ọ̀ṣun, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ o, ẹ̀yin Ẹ̀gbá ọmọ Lìṣàbí.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè o, ẹ̀yin ọmọ Yorùbá, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí, mo kí wa pa kú dédé àsìkò yìí. A ṣe kó owó jọ ọjọ́ torí bò lọ́jọ́, báwo lásìkò, báwo ni gbogbo ìgbà, báwo nígbà lọ́dọ̀ tí yín o ló ti rí? Ṣé gbogbo ẹ̀ ṣe jọ́mjọ́m bá a ti ṣe rò, bá a ti ṣe fẹ́? Lágbára Ọlọ́run, àdúrà wa ó kú gbà lágbára Ọlọ́run ọba. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá jọjọ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tòórọ̀ yìí tá a gbélé láti kàn ní BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Ìkànnì náà la wà lórí YouTube, a sì wà ní Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook péjì wa rèé. Ẹ máa follow wa lórí Facebook, ẹ sì máa tẹ subscribe lórí YouTube. Ọ̀fẹ́ ní gbogbo ẹ̀ tí àwa náà mọ̀ ní. A wà lórí Instagram, gbàgede ìmọ̀_22, àgbẹ̀yìn lórí TikTok, Bàbá Gbàgede Ìmọ̀. Nǹkan kì í bẹ̀ lónìí, ẹsẹ̀ ràgó. Ó fẹ́ sú mi díẹ̀, ó fẹ́ sú mi díẹ̀, torí pé tí n bá nínú mi dùn, irọ́ ni, inú mi bàjẹ́ gan. Kí ló fà á? Mo wo sàkún ayé, mo wọ̀ tún, mo wò sí, mo wo wájú, mo wo ẹ̀yìn, torí pé nígbà kan Fúlàní ṣe dúkùú àtọ̀tẹ̀, wọ́n mọ̀ọ́mọ̀ dá sí dúkùú àtọ̀tẹ̀ tó wà láàrin Aláàfin àti Àwólẹ̀, Aláàfin Àwólẹ̀ àti Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá. Dúkùú àtọ̀tẹ̀ yìí ó jẹ́ kó gírí Ọ̀yọ́ lanu, aláǹgbá Fúlàní wá wọbẹ̀.
Wọ́n wá fẹ́ ọ̀rọ̀ yẹn lójú. At the end of the day, ó di nǹkan tí àti Ìlọrin àtọ̀yọ́ tí wọ́n lù sí méjèèjì fún Fúlàní. Ọ̀tẹ̀ ló fà á. Kí ló fà á? Èmi jù ọ wò jù mí. Ìjà láàárín olóyè Aláàfin àtàláàfin fúnra rẹ̀. Olóyè Aláàfin ní Àfọ̀njá, ọba ní Àfọ̀njá jẹ́, ní Aláàfin jẹ́ lórí Àfọ̀njá. Àtọba àtolóyè wọ́n jọ gbóná wojú ara wọn. Ìkan wá pé Fúlàní pé wá ràn mí lọ́wọ́, Fúlàní sì di baálé sí wọn lórí. Ìwà tí Fúlàní wù ló mú Ahólẹ̀ ṣígbáwò tó fi kú. Fúlàní náà ló fọwọ́ ara wọn pa Àfọ̀njá fúnra rẹ̀. Àwọn ìwà kan wà tí ilẹ̀ káàrọ̀ òjìrè ń wù lọ́wọ́lọ́wọ́ tó fẹ́ jẹ́ kí ìtàn tó repeat ara ẹ̀. A lè má mọ̀. Máa fún yín nídìí.
Lọ́tún lọ́jọ́ ń yọ, lọ́tún lọ́tún lòrùn náà, bọ́jọ́ ṣe ń gorí ọjọ́ ní ìmọ̀ ìjìnlẹ̀ ń peléke sí i. Ìròyìn ayọ̀ dé fún gbogbo ènìyàn. Iléeṣẹ́ Bimas Incorporation kórè dà sílẹ̀. Ẹ̀bùn wìtìwìtì. Iléeṣẹ́ ràmàǹdà kan tí ń ṣe diaper, ìyún ìlédìí ìgbàlódé fún àwọn ọmọdé tí kò sí irú rẹ̀ látàrí ojúlówó tó jẹ́. Ó ń gbomi sára dáadáa, kì í fọ́mọ ní kúrúnà, tí wọ́n tún ṣe sanitary pad fún àwọn obìnrin. Tí ẹ ti ń pòǹgbẹ fún kí wọ́n kó wọ orílẹ̀-èdè Nàìjíríà. Mother's Touch ó ti yá o. Iléeṣẹ́ Bimas Incorporation ti ń palẹ̀ mọ́ àti bẹ̀rẹ̀ okòwò lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ti wá sí àǹfààní ńlá sílẹ̀ láti jẹ́ òǹdókòwò pẹ̀lú wọn. Ẹ̀yin olówó, ọlọ́rọ̀, ọ̀rọ̀ kìíní ìlú àti ìwọ tó oníye kan ní ìpamọ́ tó ti ń ronú okòwò tó o fẹ́ fi ṣe, ìròyìn ayọ̀ rèé láti fi owó rẹ dókòwò tí kì í sọjà òkùnkùn. Be a shareholder and investors with Bimas Incorporation. Kí owó rẹ kó máa fùnà bí iléeṣẹ́ ṣe ń gbèrú sókè sí i. Fún ẹ̀yin tẹ́ ẹ ti ṣetán àti dókòwò pẹ̀lú wọn, ẹ pè Bàbá Gbàgede Ìmọ̀ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ìbéèrè: 08130672361. Fẹ̀yìn tẹ́ ẹ wà lókè òkun, +2348130672361. Bákan náà, ẹ lè rí product Mother Touch rà lórí Walmart. A kì í lẹ́fọ̀n tá a lẹ́ẹ̀mejì o. Má jẹ́ kí àǹfààní yìí fò ẹ̀rù láti jẹ́ òdókòwò shareholder pẹ̀lú iléeṣẹ́ Bimas Incorporation.
Ẹ ṣe, ẹ jọ̀ọ́, ẹ bá wa pín ètò yìí, ẹ jẹ́ kó rìn débi tá a fẹ́ kó rìn dé, kó rìn jù bẹ́ẹ̀ lọ. Àṣẹ rí i, wọ́n ní àtòkèrè òun ni olójú jíjì tí ń mẹ́kún ẹ̀ sun.
Bẹ́ẹ̀ni.
Kò sọmọdé nu wa mọ́, àfi tá a bá parọ́ tọra wa. Ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá, ṣe rí ibi tí olóòtú mẹ́nubà yẹn, ó ṣe pàtàkì gidi gan. Ó ṣe pàtàkì torí pé ọ̀rọ̀ yìí, wọ́n ní ọ̀rọ̀ ẹ oní pé kò kàn ẹ́, tó bá sọjú nù tó kọ bí ara sí, wọ́n á gbé sẹ́yìn ibù kan, wọ́n á gbé sí ẹnu pọ̀nà ẹ, kì í ṣe ẹ̀yìnkùlé ẹ mọ́, wọ́n á gbé sẹ́nu ọ̀nà ẹ. Ẹ wò ó, àbọ̀rọ̀ kò àgbọ̀n, ọ̀pọ̀ ọ̀rọ̀ kò kún àgbọ̀n, afẹ́fẹ́ ló ń gbé lọ, ló ń kó lọ. Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ kìlọ̀ fún àwọn ọmọ yín, ẹ kìlọ̀ fún àwọn ọmọ yín. Ṣé ẹ̀ ń gbádùn wa báyìí? Torí bẹ́ẹ̀ bá lọ tẹ́ bà ẹ sọ pé àwọn kan náà fẹ́ dógun lẹ̀ ní Nàìjíríà. A ti sọ eléyìí tipẹ́tipẹ́ tipẹ́. Ẹ wò ó sìn báyìí, wọ́n ní iyán 20 ọdún a máa jóni lọ́wọ́ fẹ́lí fẹ́lí fẹ́lí. Gbogbo tá a ti sọ, tá a ti predict, tá a ti rí, tá a ti mọ̀ sẹ́yìn tipẹ́tipẹ́, gbogbo ẹ̀ ló manifest báyìí o, gbogbo ẹ̀ ló farahàn. Ẹ wo Kwara, ẹ wo Kwara lọ́hùn báyìí, ó ti di ibi táwọn Fúlàní ti wá jọba sí báyìí, tó ti sọ di igbó Sambisa kalẹ̀. Ẹ ṣé lè yóò tó nǹkan tó yẹ kí ká tẹ̀bàtì, ká ronú, ká gbé ìròrí wa kalẹ̀ pé kí ló dé ẹ́, kí ló dé tí ó ṣe wá rí báyìí ní ìlú bàbá àtìyá wa, ní orílẹ̀-èdè wa? Àwọn àtọ̀húnrìnwá kan.
Tá a bá tán, tá a tí kò sí nǹkan tó dà wá pọ̀, wọ́n dẹ̀ wọlé gbẹ́rẹ́, wọ́n dẹ̀ wá ń pa àwọn èèyàn wa, wọ́n pa ọmọdé, wọ́n pàgbà, wọ́n pa arúgbó, wọ́n pomidan ní numbers tí uncounting numbers. A dẹ̀ dákẹ́, ṣùgbọ́n èyí tó kàn wá lọ́wọ́ a dá sí, èyí tí ò kàn wá lọ́wọ́ kàn wá lẹ́sẹ̀ òun là ń dá sí. Ẹṣẹ́ rí, ẹ jẹ́ ká yá ara wa ní ọpọlọ. Òótọ́ ọ̀rọ̀ ẹ bá gúnyán nínú odó, tá a ro kà nínú èpo ẹ̀pà, ẹni tó máa yó máa yó.
Yó máa yó.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ má jẹ́, ẹ jẹ́ ká bára wa sọ. Ẹni ayó ayó ẹ, òótọ́ ọ̀rọ̀ dẹ̀ ní o kò pẹ́ á má sọ òun o. Òótọ́ ọ̀rọ̀ kò pẹ́ á má sọ òun. Èmi á rọ̀ wá pé ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká bá àwọn ọmọ wa sọ̀rọ̀. Tó bá ń gbọ́ gbé gbé gbé, tó o bá bá wọn gbé, wọn á gbé sẹ́yìn kùlé ẹ o. Ìyẹn láyé ìjọ ní ìsìn, ẹnu pọ̀nà èèyàn náà dẹ̀ ń gbé sí wájú ẹnu ìta èèyàn náà ń gbé sí. Ẹ kìlọ̀ fún àwọn ọmọ yín gẹ́gẹ́ bí olóòtú ṣe sọ, 2010, 2020 nígbà EndSARS, tí ẹ̀mí tó bá lọ 2010, 2020, ẹ̀mí tó bá EndSARS protest lọ, ṣé wọ́n lè account fún ẹ́? Tán lè account fún tán?
Tí account fún.
Ẹni tó sọ ẹni àwọn tó sọ ọmọ olú ọmọ nù nínú àwọn ọmọ tó lọ protest, tó tún gbé àsíá Nàìjíríà tó gbé dání, wọn ò máa spare life wọn, wọn ò máa dáàbò bo life wọn pé àsíá Nàìjíríà náà gbé dání. Wọ́n máa waste life àwọn ọmọ ọlọ́mọ. Ṣáwa la call fún EndSARS? Àwa kọ́ la call fún o, ṣùgbọ́n à ń pe àkíyèsí wa sígbà yẹn pé ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́, ẹ n tí ò bá ti kàn wá lọ́wọ́ kàn wá lẹ́sẹ̀, ẹ má jẹ́ ká dá sí ọ̀rọ̀ orílẹ̀-èdè Oòduà. Ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá òun ló jẹ wá lógún. Báwọn àtọ̀húnrìn wá bí wọ́n ṣe ní gba orílẹ̀-èdè wa mọ́ wa lọ́wọ́, bí wọ́n ṣe ní gba gbogbo ohun ní tẹ́lẹ̀dùmarè fi jíǹkí wa, eléyìí ló wọ̀ wọ́n lójú táwọn ìlú aláwọ̀ funfun tó fẹ́ gbà mọ́ wa lọ́wọ́. Ní ìsìn báyìí, wọ́n tún ti ń gbé ìgbésẹ̀ míì. Ọ̀nà tó wá ń gbé gbà báyìí, wọ́n ní ọmọ náà òun là rán sí ná. Ọ̀nà tó fẹ́ gbé gbà báyìí, ẹ̀yin èèyàn wa, tẹ́ bá ti gbọ́, ẹ jáde kẹ́ wá protest nǹkan kan báyìí tí ò bá ti kí ń ṣe olóyè àti àwọn ọmọ orílẹ̀-èdè Yorùbá òun ló pè fún, ẹ má jáde o, ẹ má jáde o, ẹ má jáde o. A ní fẹnikẹ́ni ṣàwátì o, a ní fẹnikẹ́ni ṣàwátì inú ara wa o. Ẹ̀yin náà mọ̀ pé tí olóyè bàbá wa tó bá pè fún ìjáde, àtótán ni, àtótilé tọ̀dẹ̀tún ni. Oh, olóyè máa ń dúró ti ntí Ọlọ́run dẹ̀ máa ń dúró tì. Olóyè máa ń dúró ti àwọn èèyàn ẹ̀ tó bá jáde láti wá ṣe ìfẹ̀hónúhàn tàbí ìkégbàjarè pé orílẹ̀-èdè Yorùbá gbọ́dọ̀ dá dúró. Olóyè máa ń dúró tán, ó dúró tán lé lórí. Ẹ má lọ jáde lórí tí kì í ṣe olóyè ló pè o. À ń rọ̀ yín báyìí ni o. Ẹ má jáde o, ẹ má já. A ti ń gbọ́ fìrìfìrì o. Ẹ má jáde o tí ò bá títí ṣe nǹkan tó ní ṣe pẹ̀lú ìjáde tí olóyè pè àti àwọn ọmọ ogun orílẹ̀-èdè Yorùbá. Ẹ má jáde o, a rọ̀ yín ni o.
15th day of October 2025. So the Nasarawa State Governor, Mr. Abdullahi Sule, has come out to raise the alarm that there is a new terrorist group in Nigeria, and he called their name Wulo Wulo. Wulo Wulo. This is the 10th terrorist group in Nigeria. But like other terrorist groups who have been terrorizing Nigeria, they have one ideology, they have one thing in common. Their aim is to implement Sharia. So The governor said that this group, Wunno Wunno, they are linked to Boko Haram. You know, Boko Haram's mission is to implement Sharia in Nigeria. I'm not the one saying it. They said so. So that is what is contained in their handbook and their mission statement, to implement Sharia in the whole Nigeria. They said it is a mandate that God has given to them. Now, there is something I want to tell you, and please, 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 you know, I said it please three times. I want you to save this video somewhere. You know, when Lakurawa group started surfacing, Lakurawa group was in the northeast at a time, in Borno State, in Kebbi. Then later they go to Kainji Lake in Niger State. But when they came out, I was the first person that told people that Yoruba land is the destination of Lakurawa group. A lot of people did not understand what I was saying until Lakurawa group, they were able to land in Kwara State and helicopters started bringing weapons for them. That was when people started understanding what I was telling them. That Lakurawa group that you are seeing in the north, no, their designation is Yoruba land. You know, these people are sharing, you know, regions. You people will control this region. Boko Haram in your Borno Northeast. Take hold of those places, okay? Now, Ansaru terrorist group linked to Al-Qaeda. Those people were even going to Sokoto side, and even they call Ansaru terrorist group bandits. If Sokoto State, Ansaru terrorist group are in Sokoto State. These are Al-Qaeda terrorists. They arrested some of their, you know, kings, two of them, right? And they are calling them bandits, okay? The Ansaru terrorist group in Sokoto. We have so many of them, but now, you see this Wunno Wunno, I've gotten the information that their destination is the south-south part of Nigeria. They have friends already in Edo North. Edo North, even close to, there is a military barrack in Edo North. Close to that military barrack, terrorists are, you know, hovering around there. They are terrorizing even close to military barrack in Edo North. Now, in that Edo North, I want you to see if I'm saying something, I want you to note it. In that Edo North, the attacks that will be going on there very soon, Wunno Wunno is going to claim the attack. But Edo State is not just their destination. Their destination is Niger Delta. Their destination is South South. Now, there were some group who were able to find their way to Bayelsa State at a time, and those group, they were neutralized. However, these Wunno Wunno are now prepared to go to Niger Delta to finish the rest of the work there. Don't forget that Lakurawa in Kwara State, that Lakurawa has been divided into two. We have Lakurawa in Kwara who were responsible going to, what is this place in Oyo State, going to Osun State. So Lakurawa, the first group of Lakurawa have been given assignment in the southwest, but the second turned their back to Kogi State, to Enugu State, and down to the southeast. I want you to write this thing down. You see, everything, if you have been following me on YouTube, okay, everything I said about this terrorist group going on today, it is happening. It is happening. Even about this bandits issue, more than 1 year, I want you to always note down when I'm telling you something, because this is the mission of these people. Now, this is where I have the problem. You see all these terrorist group regrouping and grouping and regrouping. When these people started doing recent one, or this peace accord, they are doing the recent one. I told them that peace accord, once all these terrorists are desperate for peace accord, when they are ready for peace accord, you know that they are about to make movement.
Ṣé ẹ ti gbọ́ báyìí? Ẹ̀yin èèyàn wa, àní iná wà lórí kókósẹ̀.
Ẹ̀yin ẹ gbọ́ gbogbo àwọn àlàyé tó ṣe fún wa, àwọn nǹkan míì táwa gan tá a mọ̀, ó ṣàlàyé ẹ̀. Ẹ gbọ́ gbogbo àwọn bó ṣe gbé àwọn ètò, àwọn ọ̀rọ̀ ẹ̀ kalẹ̀ nípa àwọn oríṣiríṣi sọ̀gbẹ̀sọ̀gbẹ̀ àwọn ẹgbẹ́ tó jẹ́ terrorist group tó kóra wọn jọ yìí, tó wọ́n ti distribute ara wọn, wọ́n ti zone ara wọn sí gbogbo ilẹ̀ odò Ọya ń bí. Àwọn tó lọ sílẹ̀ Yorùbá, àwọn tó lọ sí South South, East, South East nìkan náà ní plan fún, torí pé àwọn yẹn ti dúró pẹ̀lú South East Defence Group wọn tí àwọn IPOB, ẹ rí pé wọn ò lè lọ́bẹ̀. Ojú wa tó rọlẹ̀ onírọ̀rẹ́ ń sọ lọ́wọ́lọ́wọ́ sìn. A dẹ̀ ń ṣe àwọn àlàyé fún yín wípé àwọn tí wọ́n ń gbé ìgbésẹ̀ yìí kò kí ń ṣe Fúlàní gangan là ń bá jà. Wọ́n ń lo Fúlàní àtàwọn àti Fúlàní, wọ́n jọ ń pín èrè yìí ni.
Kódà nǹkan kékeré báyìí ni Fúlàní rí gbà lọ́wọ́ wọn. Àwọn tó wá jẹ́ bàbá àṣàlẹ̀ wọn gangan gangan, òun ni àwọn tiwa tí wọ́n ń lò tán pa wá tán lè sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn tán ní àwọn politicians tán pín millions ní oṣooṣù, tó dẹ̀ wá jẹ́ pé lọ́wọ́lọ́wọ́ ń sìn ètò nípa 2027 òun ló ń jẹ wọ́n lọ́kàn. Gẹ́gẹ́ bí àlàyé tí mo ṣe lẹ́ẹ̀kan, nǹkan tí wọ́n sọ ni wípé láìpẹ́ láì jìnnà, àwọn ìlú kan tó jẹ́ ìlú alágbára ńlá, wọ́n fẹ́ gbé àwọn kankan yìí láti bẹ̀rẹ̀ sí bà bàbá yẹn lórúkọ jẹ́. Wọ́n ní lọ́wọ́lọ́wọ́ ń sìn gbogbo media tó wà nílùú yẹn sìn non-link ọ̀rọ̀ banditry mọ́ Tinubu government, tó jẹ́ pé ó bá ń bẹ̀ ni. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àlàyé, ó níbi tí Buhari gbé kalẹ̀ sí lòun ti máa gbé gbogbo àwọn result yẹn, òun náà là ń wò ń sìn. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, bàbá mi tó bá sọ̀rọ̀ ń sìn, gẹ́gẹ́ bí àlàyé tó ṣe, àyànmọ́ wa ọwọ́ ara wa ló wà. Ẹlẹ́dàá kó má jẹ́ káyànmọ́ yìí kó sọnù, nítorí pé gbogbo ariwo tá à ń pa yìí, àwọn tí wọ́n ń gbègbèsẹ̀ láti wá gba ìlú wa, àwọn fúnra wọn mọ̀ yìí pé 2014 ní Nàìjíríà ti expire. Ṣùgbọ́n nígbà tó jẹ́ wípé gbogbo àwọn tó yẹ kó dìde láti ṣàlàyé wípé tọ́ iyán di àtúngún sìn, ọbẹ̀ ti di àtúnṣe, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ jẹ́ ká wá papọ̀ ń sìn ká bá ṣe máa gbára wa. Gbogbo wọn ni wọ́n ti lọ fún, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ti lọ fún ní oil rig, tán ti lọ pa lẹ́nu mọ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn tán lè gbá wọ́n sá kúrò. Níbo ni gbogbo àwọn tó ń protest láyé Jonathan, níbo náà wà lónìí? Túndé Bákàrè dà lónìí? Gbogbo àwọn student union tí wọ́n rí bí nǹkan ṣe lọ tí pé nǹkan ò tọ́, níbo náà wà lónìí? A dẹ̀ ń ṣàlàyé fún wípé for ọdún bíi 5 sẹ́yìn láti ṣe àlàyé wípé nǹkan eléwu ńlá ń bọ̀. Ẹ má àjẹ́, ẹ jẹ́ kí n rán àwọn èèyàn wa létí gẹ́gẹ́ bí àwọn àlàyé tí mo máa ṣe látẹ̀yìnwá. Plan ọ̀rọ̀ yìí tipẹ́tipẹ́, bóde ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún ẹ látẹ̀yìnwá wípé 2019 ni wọ́n ti ta wá lólobó wípé wọ́n fẹ́ jẹ́ kí Nàìjíríà kó má sí mọ́. Mo dẹ̀ máa ń sọ ní gbogbo ìgbà wípé arákùnrin kan tó jẹ́ security adviser sí Bill Clinton ní ayé ọjọ́ tó jẹ́ tó wà ní ìjọba tó ń pè ní Frank Gaffney ló ta wá lólobó yìí wípé ẹ̀yìn gbogbo ìgbà yẹn, Donald Trump tó wà níjọba ńgbà náà lọ́hùn, nígbà tó ṣe àwọn àlàyé ọ̀rọ̀ tó gbé ọ̀rọ̀ ìsìta 2019, ó ṣàlàyé wípé ẹ̀yin gbogbo ìjọba àgbáyé, ìgbésẹ̀ kan fẹ́ lọ nílùú Nàìjíríà, ẹ má jẹ́ kó ṣẹlẹ̀, torí tó bá ṣẹlẹ̀, wàhálà tó máa dá sílẹ̀ máa ju gbogbo nǹkan tágbáyé lè mú lọ. Pàápàá ẹ̀yin Europeans tẹ́ ń pariwo nípa refugee, ẹ̀ nílẹ̀ handle ẹ̀ o. Ìwọ Trump àti gbogbo ẹ̀yin ìjọ àgbáyé, ẹ gbìyànjú kẹ́ lọ pé ìjọba Nàìjíríà kó má jẹ́ kí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ yẹn kó ṣẹlẹ̀. Yẹn ni pé Amẹ́ríkà mọ̀ pé Buhari government àti àwọn alágbára kan ní àgbáyé, àwọn ni wọ́n gbé ìgbésẹ̀ yìí láti ṣe kíni, láti sọ pé wọ́n fẹ́ gbẹ́sẹ̀ lé Nàìjíríà kí Nàìjíríà má sí mọ́, kọ́ máa sọ ìpínlẹ̀ Fúlàní, nítorí pé àwọn tí wọ́n lọ àwọn Fúlàní yìí, àwọn náà ni wọ́n kò mọ́lé wọn lọ́wọ́, àwọn náà ni wọ́n gbé ìgbésẹ̀ gbogbo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ lẹ́nu ijọ́ mẹ́ta yìí sìn tó ń fẹ́ protest. Nǹkan tó fẹ́ protest lé lórí kò kan àwa, orúkọ Yorùbá kọ́ ló wà ń bẹ̀. Bó tẹ̀ jẹ́ pé ẹni tó fẹ́ lò ó lè máa jẹ́ orúkọ Yorùbá, ó lò kì í ṣe Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá à ń ṣàlàyé fún yín lálẹ́ yìí, ó ti ń bọ̀ látẹ̀yìnwá tipẹ́ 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 tipẹ́, tá a dẹ̀ ń ṣe àwọn àlàyé fún wa wípé Nàìjíríà ò exist mọ́, nítorí pé àwa náà á gbé ìgbésẹ̀ ká ṣe àwọn àlàyé wípé ó yá o, ẹ jẹ́ ká wá jókòó, ká wá tú àtúrò, ká wá pé àpérò nípa bá a ṣe máa gbìyànjú láti tún nǹkan ṣe. Gbogbo àwọn àlàyé ọ̀rọ̀ ilẹ̀ wa ti ṣe fún wa ní ọjọ́ iwájú pé 2019 ní Frank Gavin ó sọ fún wa pé Nigeria is about to be taken down. Ìgbà yẹn la rí àwọn oríṣiríṣi àwọn terrorists tó bẹ̀rẹ̀ sí kó wọn wá gbogbo àsìkò, gẹ́gẹ́ bí àlàyé tí ọba lọ́yà tó ṣe, gbogbo àwọn àsìkò tí wọ́n fi truck Dangote tó fi kó àwọn terrorists wá sísàlẹ̀, even nínú igbó wa lọ́wọ́lọ́wọ́ kìjikìji ni àwọn terrorists, ni àwọn trailer Dangote, àwọn nǹkan olóró oríṣiríṣi ní 2020, 2021, Tó yẹ pé wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ethnic cleansing yẹn ní 2022 February to April. Gbogbo àwọn ariwo tá a pa ń gbà yẹn àti EndSARS àti gbogbo àwọn kan rally tá a hold nígbà yẹn fún Yorùbá Nation àti gbogbo nǹkan tó ní nípa Sunday Igboho, bàbá wa àtàtà, ẹni tó lọ́ọ́ máa fúnlẹ̀ ní kíkún àtàlàáfíà tójú òní tì láéláé.
Àmín Ọlọ́run.
Aníyìkáyé wa lágbára ṣe Ọlọ́run tí ìyẹn máa pọ̀ sí gbogbo àgbáyé, tójú òní tì, tí gbogbo ọ̀tá ẹ̀ máa lẹ́rù pẹ́lẹ̀. Gbogbo àwọn rally tó ṣe ń gbà yẹn, òun ló jẹ́ kán mórí wọnú nígbà tó ní báṣirí ti tú. Mo kọ ìròyìn kan gbà yẹn, àwọn òun máa sọ gbà yẹn pé Nàìjíríà pé ethnic cleansing, tí mo ṣe àwọn àlàyé ẹ̀ fún wa, tí mo kọ sórí yẹn nípa bàbá wa Túndé Tóògùn tó ní pé the entire Yorùbá land has been encircled by terrorists 5 years ago, ọdún 5 sẹ́yìn, kó tẹ̀ tó ní padà bá tó padà bẹ̀ láfíà tó máa sọ̀rọ̀ ni mo ti ṣe àwọn àlàyé ọ̀rẹ́ lórí program, ni mo dẹ̀ ti ń kọ́ nínú news pé nǹkan bá báyìí ń bọ̀, pé agenda wa, ẹ má jẹ́ ká, ẹ jẹ́ ká gbìyànjú, ẹ má jẹ́ kó bá wa lójijì bẹ̀tẹ̀. Àwọn èèyàn wa wọn kọ bí ara sí. Ẹ wá wo 5 years after, a dẹ̀ sọ fún yín pé àwọn terrorists yìí, ó ní plan tán fẹ́. Gbogbo ìgbésẹ̀ tí bàbá Frank Gaffney, former security adviser sí Clinton, òyìnbó ni, àwọn ló mú ọbí odò ní wá lọ́wọ́ wọn, wọ́n mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ náà. Ó ní ẹ̀yin ìjọ àgbáyé, ẹ má jẹ́ kí wàhálà Nàìjíríà yìí kó ṣẹlẹ̀ torí pé ẹ̀ lè handle ẹ̀. Àwọn àṣírí àti rally tá a ṣe àti ẹ̀ǹsà gbogbo ẹ̀, òun ló jẹ́ kán wá wò pé táwọn bá ní kán gbẹ̀gbẹ́ iṣẹ́ yìí, wọn ò lè handle ẹ̀ torí wọ́n rí bẹ́ẹ̀ ló ṣe pọ̀ nílẹ̀ Yorùbá tó. Wọ́n dẹ̀ rẹ́ àwọn ọmọ akin Yorùbá tó dìde nígbà EndSARS. Òun náà ṣe gbìyànjú tó wá mórí wọnú, wọ́n wá lọ àgùn ẹ̀ àgùn, wọn wá tàdí mẹ́yìn, wọ́n wá lọ mú agbára wá, wọ́n wá jẹ́ kán tó fi odidi ọdún 5 kán tó fi gbèrò míì láti wá gbègbèsẹ̀. Òun náà ṣe fẹ́ sọ Kwara di Sambisa ń sìn láti jẹ́ the launching pad to the south, south, south east and south west, níbi tán ti máa ju bọ́ǹbù sí wa. Àwa ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún yín. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀ dìde kẹgbára yín kúrò nínú ìgbèkùn yìí. Wọ́n fẹ́ pa ìran yín run, ẹ̀dẹ̀ ń wọlé. Ẹ̀yin ọba, ẹ̀yin tó yẹ kẹ́ máa pín oil rig, ẹ̀yin tó yẹ kẹ́ máa yan gómìnà, ẹ̀yin tó yẹ kẹ́ máa yan senators, wọ́n wá fún yín sí abẹ́ ìjọba local government.
Àwọn bàbá
Àwa tá a dẹ̀ jẹ́ kínní yìí, arẹ́dì àti dìde fún yín. Tẹ́ bá ọyẹ, ẹ̀yin ọmọ mi, ẹ̀ dìde, ìyá yìí ti tó fún wa. Ọ̀rọ̀ yín la fẹ́ gbọ́ káwa fi dìde náà. Ṣùgbọ́n ọba ni yín, wọ́n wá sọ yín di ẹrú, ẹ̀dẹ̀ ń gbà, àwa ò dẹ̀ fẹ́ gbà á. A dẹ̀ ń bẹ̀ yín pé jà fúnra yín kí àṣẹ kó padà sí yín lẹ́nu, kọ́rọ̀ ẹnu yín kó lè di àṣẹ. Àwọn politicians, àwọn náà wá yan ọba fúnlẹ̀ Yorùbá. Òfin tó wá fún àwọn ọba làwọn ọba wa ń lò. Wọ́n wá sọ àwọn ọba wa di ẹrú, wọ́n wá dà wọ́n rígbòrígbò, wọ́n wá fọwọ́ lọ àwọn ọba nímú, ọba ọba lẹ́nu ọ̀rọ̀ mọ́, tó dẹ̀ jẹ́ wípé àwa ní ògùn adúláwọ̀ tí Ọlọ́run
Wọ́n sọ wọ́n di ẹ dìde ẹ jókòó. Ká má wò ògùn ríbi dó. Ẹ ṣeun gan, bàbá.
Ní ká wá wá
Ẹ ṣe ẹ torí pé tó bá máa di aago
the super power of the entire black race. Kútẹ̀ wá àwọn ọmọ káàárọ̀ òjíire. Àwa ní the super power of the Yorùbá, of the entire black race of the world. Gbogbo àgbáyé ń wò wá. Olúwa gbé ògo ilé wa lọ́wọ́ ńgbà tá a dáhùn. Ó gbé lọ sí Burkina Faso. Ó yá, ẹ dìde. Kò tí ì pẹ́ jù. The leadership rọ̀ yẹn àìlè gbà. Ṣùgbọ́n wọ́n yín lọ́wọ́ à. Tá a bá wá káwọ́ jọ, tá a jẹ́ kó pa wá run tọ́. Àwa lè sọ wípé àwa ṣe ìwà táwa lè ṣe o. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ̀ tají, ẹ̀ fi ẹ̀mí rìn kó yé yín wípé ewu ńlá wà. Ilẹ̀ Yorùbá ń parun lọ́dẹ̀ ń wòran. Ẹ̀yin ọba, ẹ̀yin ìjòyè, wọ́n wá fi wọ́n wá là lẹ́yìn lọ gómìnà bí àwọn gómìnà tó pé ìyá àwọn Ìgbò, bàbá jẹ́ Yorùbá. Báwo ni wọ́n fẹ́ ní commitment fúnlẹ̀ Yorùbá? Wọ́n fi political manipulation, wọ́n fi ń destroy wa díẹ̀díẹ̀. Ẹ̀ àdẹ̀ lajú kárìrán kíyẹ̀ wa jí. Gómìnà kan nílẹ̀ Yorùbá, ó ń bá àwọn èèyàn sọ̀rọ̀ kí lè mọ̀ pé wọ́n rí tiwa gbọ́. Ó bá àwọn kan sọ̀rọ̀ ní community kan, wọ́n forúkọ bò láṣìírí. Ẹ̀yin tẹ́ ẹ bá ti rí, ẹ máa jẹ́rìí sí i. Ó ní, ẹ̀yin èèyàn mi, lẹ́nujọ́ mẹ́ta yìí, èmi àti àwọn gómìnà ẹgbẹ́ mi àti ẹ̀ péjọ. Nígbà tá a wá péjọ, mo dámọ̀ràn kan fún wọn. Mo ní Ẹ̀yin gómìnà wa, ẹ gbìyànjú, ẹ jẹ́ kí ká bẹ̀rẹ̀ sí ní lo àwọn owó tá à ń gbà yìí, pápá security vote, ẹ jẹ́ ká máa fi ran àwọn èèyàn wa lọ́wọ́, ká máa develop ìlú. Àwọn yẹn, àwọn tó wọ́n address wọn wá, wọ́n ṣàn wò, wọ́n gbọ́ nǹkan tó ń sọ. Òun ti bá wọn sọ̀rọ̀ pé kán jẹ́ ká bẹ̀rẹ̀ sí lo àwọn owó tí wọ́n ń gbà, kán máa fi túlù ṣe, kán máa fi gbà, kán máa fi bẹ̀rẹ̀ sí ní máa tú àwọn nǹkan, kán máa fi gba àwọn èèyàn wọn láti máa fi ràn wọ́n lọ́wọ́ kí ayé lè tù wọ́n díẹ̀díẹ̀. Àwọn èèyàn níbi táwọn èèyàn wá, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní mi rí. Dúpẹ́ lọ́wọ́ mi. Tó jẹ́ Amẹ́ríkà ni wọ́n ti sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí ni wọ́n máa ní wọ́n máa pàtẹ́wọ́ fún gómìnà yẹn ni. Gómìnà ní ilẹ̀ Yorùbá, ẹ wo nǹkan tó reduce àwọn ọmọ Yorùbá sí. Ó wá reduce àwọn Yorùbá sí atọrọ jẹ, pé favour náà fẹ́ ṣe fún wọn torí wọ́n fẹ́ ná security vote fún wọn ní ìlú ní a leading nation in the black, a leading nation, Yoruba nation, a leading nation in the entire Yoruba, no, in the entire black land, black race, black in the entire black worldwide. Yoruba is number one in the entire black. Ẹ wo nǹkan tí a governor tó sọ ọ́ dà. Ẹ dìde, ẹ pàtẹ́wọ́ fún mi náà, ẹ dẹ̀ jókòó síbẹ̀. Tí wọ́n jẹ́ Amẹ́ríkà ni mo ti sọ̀rọ̀ báyìí ni as gómìnà, wọ́n máa gbọ́ pàtẹ́wọ́ fún mi ní ibo, nítorí pé ó ti wá bí ọ̀dẹ̀. Nigeria will exist. Òun tí wọ́n bá jẹ́ pé kò kì í ṣe àwọn tá à ń sọ yìí, àwọn ni accusers, àwọn náà ni jury, àwọn ni judge, àwọn náà dẹ̀ ni executioner. Ẹ̀tọ́ wa ni láti lọ sí ilé òfin. Amalgamation had expired since 2014. Kí ló ṣe Nàìjíríà sọmọ Yorùbá? A ní nǹkan kan ṣe pẹ̀lú wọn mọ́ náà. Ṣùgbọ́n àwọn wọ̀nyí kọ́ọ̀n tá a máa gbé lọ, àwọn náà wà ń bẹ̀. Mo ń wọ̀ kankan lọ́wọ́lọ́wọ́ ń sìn. Ara àwọn tó jọ tẹ̀ ó mà ṣe o. Ẹ wò kan tó sọ wá dà báyìí, Olúwa. Àwọn tí wọ́n ń gbègbè sẹ̀ tó fún wa destroy wa yìí, wọ́n ní wọ́n lọ immortalize former head of military staff Lágbájá.
Bàbá wo?
Wọ́n ní wọ́n lọ immortalize ẹ̀ nílùú wọn nítorí kó mọ̀ pé àwa, ẹ wò wọ́n ṣe, ẹ wò bó ṣe ń tàn wá jayé. Wọ́n lọ immortalize Lágbájá. Kí ló kàn wọ́n pẹ̀lú ọ̀rọ̀ Lágbájá tó lọ immortalize ẹ̀ ní báràkì wọn nílùú wọn? Kí ló kàn wọ́n? Kí ló kàn wọ́n pẹ̀lú ẹ̀? Torí kó mọ̀ yìí pé àwọn nǹkan tó máa fi tàn wá jẹ láti máa fi destroy wa, òun ni actions tó ń take.
Distraction ni gbogbo yẹn. Ẹ jẹ́ kí engineer wa bá wa play last video.
Distraction kan wọ́n fi ń tù wá jẹ ká lè máa fẹ́ràn wọn ni. Àwọn onílẹ̀ ń destroy wa, wọ́n ń ṣe wá, wọ́n ń gbà wá.
Kò sí bá a ṣe fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń ṣe ni tó ń gba ni.
Ìlú yìí wọ́n wá gbé biggest embassy sí nílẹ̀ Yorùbá nítorí pé another military base ni tó fi ń disguise. Àdé ń wòran ọmọ káàárọ̀ òjíire. Kí ló ṣubú tẹ̀ wá? Àwọn Chibok girls tẹ̀yìn rí fàásì yẹn, kékeré ni nínú àwọn ògo ọmọ Yorùbá tí wọ́n ti parun, ògo tí wọ́n ti yí padà, gbogbo àwọn àyànmọ́ tí wọ́n ti sọ di ìdàkudà, gbogbo àwọn ọmọ ológo tó ti sọ dọmọ asán, tó sọ di amúgbó, àwọn ọmọ 13, 14 year old ọmọ Yorùbá, àwọn ìràwọ̀ ọjọ́ iwájú, àwọn ògo ńlá Yorùbá tí wọ́n ti báyé wọn jẹ́ pátápátá. Ẹ̀san máa ké, wọ́n fẹ́ wọ́n kọ̀, ẹ̀san máa ké. Ó kàn jẹ́ wípé kílà tó pa òṣìkà, ohun gánágáná ti bàjẹ́. À ń ṣàlàyé fún yín, politicians Nigeria, agent of imperialism ni wọ́n. Colonial masters ló fi wọ́n síbẹ̀. Gbogbo wa la rí before the election tí àwọn Fúlàní àti tán pé Fúlàní àtàwọn àti tó ń pè àwọn Fúlàní pé kọjá kí Tinubu dúró síbẹ̀. Gbogbo wa la rí nígbà tí Tinubu wá síbí before the election, táwọn Fúlàní tán sì jáde kúrò ní hall kan tán ti address as Mr President láì tẹ̀ tí ṣe election. Táwa náà tanra wa tí a jí tó Bá wá náà wá ń sìn tán kọ́ ìbọn lé àwọn terrorists lọ́wọ́ kan máa attack wa, tá a dẹ̀ ti ń gbọ́ pé àwọn ẹni wọ́n ń tẹ̀ wọn ní sáà tá tí wọ́n wá tàn wá ń sìn, tí a fúnra wa tí à ń gbà fún wọn, tí wọ́n ń kó àwọn terrorists wá, tó ń kó bọ̀lé wọn lọ́wọ́, tó ń fi helicopter já nǹkan fún wọn, tá ara àwọn òyìnbó tó ń jáde, tó ń ṣe runaway sínú igbó láti máa kó wa ní gold lọ, tí gbogbo nǹkan yìí tá a dẹ̀ ń rí, tá a sọ̀rọ̀ ẹ wọ́n lọ́dẹ̀ ní wà, wọn ò wúlò fúnra wọn, ẹ jẹ́ ká lọ pa wọ́n run. Nǹkan tó ń lọ nínú ọkàn àwọn òyìnbó yìí nìyẹn. Òun náà ṣe wá lọ pé ọmọ náà làrán síná náà ṣe wá lọ ń kóbọn lé àwọn Fúlàní lọ́wọ́ láti wá dì pẹ̀lú wa. Wọ́n wá fi àwọn Fúlàní disguise pé àwọn Fúlàní ni wọ́n attack wa, ṣùgbọ́n gbogbo àwọn tó wà ní àárín wa, gbogbo all the àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà, àwọn kọ̀ọ̀kan tí gbogbo táwa náà ti identify pé wọ́n sponsor terrorist, àwọn wọ̀nyí ni àwọn wọ̀nyí gbé agbára yín lọ́wọ́ láti máa lo àwọn terrorist san fún wọn. So gbogbo source problem wa, ibi tó ti wá mọ́, agent wọn á mọ́. Gẹ́gẹ́ bí gómìnà yẹn ṣe sọ lẹ́ẹ̀kan, a whole governor ló sọ̀rọ̀ náà, kò ń ṣàwàdà ń sọ ọ́. Ó ní gbogbo àwọn terrorist, wọ́n mọ bí wọ́n ń gbé, wọ́n mọ̀ wọ́n, wọ́n mọ ilé wọn.
Bẹ́ẹ̀ ni, wọ́n mọ gbogbo ibi tó wà. Wákàtí kan àtààbọ̀ tí.
Tó tá a bá ń ṣàlàyé fún yín wípé ẹ jẹ́ ká papọ̀ ní ìṣọ̀kan, ká gbára wa tí wá yé wa. So tí a bá wá sọ̀rọ̀ tá à ń wòran, wọ́n wà pé ọ̀dẹ̀ ni wọ́n, ẹ jẹ́ ká pa wọ́n run, ká gbalẹ̀ wọn. Gbogbo yín dájú gbọ́dọ̀ lọ pé àwọn dúdú wọ́n useless, àwa la dẹ̀ ń tùlù wọn ṣe, àwa dẹ̀ ní gbogbo nǹkan tá à ń gbógo wọn ga látàyè ẹrú láti ti ń dò wá títí wákàtí ọ̀wọ̀ ẹ̀. Nígbà wo la fẹ́ bọ́ kúrò lóko ẹrú, ẹ̀yọ́ mọ́ káàárọ̀ òjíire? Nígbà wo la fẹ́ jẹ́ kọ́mọ̀ yìí pé a kì í ṣe ọmọ àlè, ọmọ ọkọ ni wá? Ṣe bá a rí Traoré ní Burkina Faso, nǹkan tó ń ṣe. Ẹ̀yin ọ̀dọ́ Yorùbá, níbo lẹ wà? Ẹ̀yin ọmọ ogun Nàìjíríà tẹ́ jẹ́ Yorùbá, ǹjẹ́ ẹ ronú bí? Omi ara yín, ẹ̀jẹ̀ yín, ìjọba yín sọ̀rọ̀ kẹ́ mọ̀ pé nǹkan tó ẹ̀ lẹ́yìn ọ̀bá jò jẹ́ lọ.
Ẹ ṣe bàbá Ògúnríbidó.
Ó wà lọ́wọ́ yín o. Àwa máa sọ tiwa.
Ogun ti dé, kọ́lọ́ mọ́jẹ̀ kógun kó wa lọ tọmọtọmọ. Ẹ wo àwọn agbébọn yìí, tí ẹ bá wò fínífíní dáadáa ibi tán wà yìí, ẹ wo irinṣẹ́, ẹ wo irinṣẹ́, ẹ wò.
Wòran.
Tẹ́ bá wo inú ibi tán wà yìí dáadáa, kò yàtọ̀ sí government school kan lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà yìí. Sá sọ pé òun mọ local government tí iléèwé yìí wà ní ibi, ìjọba wa kan náà ló máa kọ́ fún wọn. Local government kan náà wà, àwọn family wọn kan ló ṣe fídíò yìí. Ah, Ọlọ́run nìkan ló lè gbà wá o. Wọn kan ló sàǹkórin iṣẹ́ yìí fún wọn. Ẹ wọ aṣọ ológun tí wọ́n wọ̀, wọn ò dá nǹkan bójú. Tó bá jẹ́ nìkan ló jí ẹran gbé àbí tó jí adìẹ gbé, wọ́n lè gbé fọ́tò rẹ̀ sórí ẹ̀rọ ayélujára kan ní wọ́n ń wá. Ẹlòmíì tó bá dáràn tán, bá ti rí ojú ẹ̀ lásán àti mọ́ ò ní wọ́n lára bọ̀. Àwọn eléyìí, wọn ò dá nǹkan bójú. Ìgbà míì tí wọ́n bá jíyàn gbé, wọ́n á tún máa flaunt owó yẹn lórí ẹ̀rọ ayélujára, bó ṣe ń kó owó jáde táwọn èèyàn fi ń bail àwọn family wọn. Ẹlòmíì, wọn á ní ó lọ mú 50 million wá, 100 million. Adẹ̀ láwọn ọmọ ológun, á ní olórí. Tẹ bá wọ àwọn ọmọ ológun wa míì, irinṣẹ́ tí wọ́n ń lò, èyí tó ti pé 30 ọdún, 20 ọdún wà ń bẹ̀ bọ́. Àwọn ẹni yìí, báwo ni wọ́n ṣe ń rí àwọn irinṣẹ́ ńláńlá yìí? Ẹ wò, ẹ wò kan nìyẹn, sakabula eléyìí náà fi máa ń já ọkọ̀ ojú òfurufú bọ́lẹ̀. Ẹ wò, níbo là ń lọ lórílẹ̀‐èdè yìí? Ọlọ́run ọba ìsọwámọ̀ wá di ọwọ́ rẹ̀. Àwọn eléyìí tán bá ya wọ ìlú kan, wọ́n lè jẹ̀lú náà run. Tó bá jẹ́ pé àwọn olórí wa, wọn ò lè dógun ìjà kan dákun. Irú àwọn, ẹ wò, ẹ wo sakabula, ẹ wo jágàmúlá, irú àwọn ìlú tá à ń yáwó lọ́wọ́ wọn, trillions of naira, trillions of dollars tá à ń yá lọ́wọ́ wọn, a ṣe dákun ká bẹ̀ wọ́n kán wá bá wa jagun yìí, tá a bá lè dá wọn kíní fèsì.
Àwọn náà gbógun tiwa.
Àwọn èèyàn ń kú lójoojúmọ́. Ẹ̀yin ìjọba, ẹ dákun.
Sọ wá dọ̀dẹ̀.
Ẹ dákun. Ọ̀tọ̀ lè tó ṣẹlẹ̀ ní Kwara lẹ́nu lọ́ọ́lọ́ọ̀ tí wọ́n jí àwọn kan gbé, tí wọ́n pa àwọn kan. Sí bá ṣe máa bá lọ ní tẹ́nìkan bá dẹ̀ jáde ní ìsìn tó pe rẹ̀ lákọ́gún, wọ́n lè gbèrú wọn tàbí kán gbé wanted lé wọn lórí. Ẹ dákun, ibo là ń lọ lórílẹ̀‐èdè yìí? Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ kó wá ràn wá lọ́wọ́. Àwọn olórí wa náà ló yẹ kán ṣe nǹkan tó tọ́ àti tó yẹ. Àbá aláwọn kan tó ti gbàbọ̀dé fún wa ní ìgbà míì, wọ́n á mú àwọn ẹni bí yìí, wọ́n ní ẹ wọ́n ti túbá, ẹ jẹ́ kán darapọ̀ mọ́ sí ológun. Ìgbà kan bẹ táwọn kan wà báwọn tán ni wọ́n ti kórinṣẹ́ wọn lẹ̀, wọn ò pààyàn mọ́, wọn ò dáná mọ́.
Àwọn fẹ́ darapọ̀ mọ́ sí ológun. Kòkòrò tí ń jẹ̀fọ́, ìdí ẹ̀fọ́ wa náà ló wà. Àwa là ń ṣera wa. Ẹ̀yin olórí wa, ìlérí election tẹ́ ṣe fún wa, ìgbà àdìbò, ẹ sì gba ẹ ṣàwọ àárín kankan, pípa náà ń pa wá.
Kò sólórí.
Ẹ ṣàánú wa.
Kò sólórí kan níbì kan.
Ẹ gbìjà wa. A lè dájà ara wa gbé torí àwọn ìbọn olóró yìí, àwọn irinṣẹ́ olóró yìí, èèwọ̀ ní fáwa ọmọ nílùú láti gbé. Ẹ dákun, ẹ farabalẹ̀ wo fídíò ìkẹ́ bá mi ṣí ẹ̀kẹ́ sọ kí lè ròǹgbà yín.
Wancan ta harbo jirgi cewa.
We know where these guys are. We know where they live. We know their parents.
You know them as a government.
Of course we do. They live with, I mean, with the same community we live.
So why is it difficult to get them?
That is the $1 million question that I should ask you.
We are trying to understand, for those of us who are not conversant with Zamfara, have never been there, and we hear you as a chief security officer speak tonight to say you know these people, but yet you can't get them.
Yeah, we know them.
It's a head scratcher.
It is something that we are trying to all put our heads together. That is why, from what I can do as a governor, to have this CPG as a first line of defense. Of course, military are there, police are there, as well as civil defense, but they are not under my control. They are under the control of federal government.
Gbogbo àwọn àlàyé tí gómìnà yẹn ṣe kò ń ṣe wípé bóyá àìṣẹ̀ máa gbọ́, ṣùgbọ́n Bíbélì sọ̀rọ̀ kan, ó ní àwọn èèyàn mi ṣègbé nítorí wọn kò ní ìmọ̀. Gbogbo àwọn nǹkan tá à ń rí ní fọ́nrán tán fi hàn wá yìí, ṣé a máa ní kò tó wípé Ọlọ́run ò nífẹ̀ẹ́ wa tó? Torí pé Olúwa ti ń ta wá lólobó, ó ti ń fi oríṣiríṣi àmì hàn wá láti jẹ́ ká mọ̀ wípé ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, iná bẹ ní orí òrùlé, ẹ má sùn lọ, iná ń jó lórí òkè, ẹ máa sáré. Gbogbo àwọn àmì ti wà látẹ̀yìnwá tí gbogbo wa dẹ̀ ti mọ̀ wípé tọ̀, àwọn àmì ewu ńlá tó ń bọ̀ nílẹ̀ Yorùbá ni. Láti bí ọdún 5 la ti ń pariwo tá à ń ṣe àwọn àlàyé fẹ̀yìn èèyàn wa. Gbogbo nǹkan tẹ́ bá mọ̀ lónìí, ẹ jọ̀wọ́, ẹ̀yin ẹ bá wa pè wọlé bẹ́yìn náà bá ṣe rí sí. Gbogbo àlàyé tá à ń ṣe yìí, ṣáà ń ṣe é ní lórí asán, àbá kan dẹ́rùbà àwọn èèyàn wa ni, àbí nǹkan tó ń lọ gangan là ń rí tá à ń sọ? Nítorí wípé Bíbélì ní pé àwọn èèyàn mi ṣègbé nítorí wọn kò ní ìmọ̀. Gbogbo àwọn ìmọ̀ tí Olúwa ń kó sí wa ní ọpọlọ yìí, gbogbo bá a ṣe ń gbìyànjú láti máa la ẹ̀yin èèyàn lọ́yẹ̀ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ àtàwọn nǹkan tó ń bọ̀ yìí, gbogbo àwọn wòlíì wa tí wọ́n ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún wa wípé ewu ńlá ń bọ̀, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ mọ̀ bẹ́ẹ̀, ẹ dira kẹwọn bá ṣe máa bẹ́ẹ̀ ṣe máa gbára yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ro ọ̀rọ̀ yìí nílò wípé kán ro jinlẹ̀ pé ilẹ̀ Yorùbá wà nínú ewu. Kàkà bẹ́ẹ̀, àwọn tí wọ́n sọra wọn di Ọlọ́run fún wa lé wa lórí yìí, àwọn náà ni wọ́n fi ebi pa wá, àwọn náà ni wọ́n fi ìyà jẹ wá, àwọn náà jẹ́ kí ilẹ̀ wa kó rójú kó ráyè. Àwọn ni mò ń sọ bí kò ṣe àwọn politicians. Àwọn tá a dẹ̀ ń wò ní politicians yìí, gẹ́gẹ́ bá a ti máa ń sọ, ẹ jẹ́ ká fi èdè inú káwa náà ká ní àròjinlẹ̀. Kò ń ṣe pé à nífẹ̀ẹ́ àwọn èèyàn wa, kò dẹ́ ṣe pé a sọ pé a fẹ́ kíjọba wà, ṣùgbọ́n ìjọba tó wà táwa ń sọ pé àwọn tó ṣèjọba lé wa lórí tá a wà ní abẹ́ wọn yìí, ṣèjọba ni wọ́n ń ṣe ni àbọ̀ ń ṣe tara wọn? Ẹ jẹ́ ká fi ẹ̀mí rìn, ká wà nínú ẹ̀mí, ká fi ọkàn gbé, ká lè wò pé ǹjẹ́ àti ẹ̀ mọ ọlọ́kọ̀ tó ń wà wá gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire bí? Ẹ jẹ́ ká fi èdè inú, ká ro àròjinlẹ̀ wípé ní ọjọ́ wo la rí àwọn politicians tí wọ́n sọ wípé tiwa ni wọ́n ń ṣe tàbí tiwa ni wọ́n fẹ́ gẹ́gẹ́ bí àwa tá a wà ní ìlú tí wọ́n ń ṣe ìjọba lé lórí? Àwọn tá à ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ àgbà láti ṣàlàyé fẹ̀yìn ọmọ káàárọ̀ òjíire wípé agent ni wọ́n, oko ẹrú ni wọ́n ń tà wá sí, wọn ò ní ètò kankan fún àwọn ọmọ Yorùbá. Gbogbo wọn náà la gbọ́ wípé security vote, àwọn ni wọ́n ń gbà á, àwọn gómìnà.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń gbé ṣe ní house, àárín nǹkan pàtó tó jẹ́ àǹfààní fún àwọn aráàlú, nítorí pé àwọn tá a ti ṣàlàyé ọ̀rọ̀ kan wípé constitution Nàìjíríà kò ní kí àwọn òṣèlú kan ran àwọn aráàlú lọ́wọ́, nítorí pé constitution fake ni. Àwọn tó ń gbé constitution lé wọn lọ́wọ́, àwọn tó ń lò wọ́n sí ilẹ̀ wa ni láti kó lẹ́rú, láti sọ di ìdàkudà, láti parun. Gbogbo àwọn àlàyé ọ̀rọ̀ yìí a ti ń ṣe tipẹ́tipẹ́. Kò ń ṣe pé bóyá à ń gbìyànjú láti máa sọ pé bóyá nǹkan tá a ti sọ sẹ́yìn òun la tún sọ, ṣùgbọ́n tí a bá máa fúnra wa ní òye yìí, ká máa ń ra wa létí, báwo la ṣe fẹ́ mọ̀? Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wa, ọ̀rọ̀ yóò wọ̀ wá létí. Ẹ wò gbà tá a ti ń pariwo ewu ń bọ̀, ẹ jẹ́ ká ṣọ́ra. Ẹ wò gbà tí gbà mí ti máa ṣe àwọn àlàyé lójoojúmọ́, máa ní ẹ wo ọdún tí bàbá wa Major General Kúnlé Tógùn tó ti ṣe àlàyé pé Yorùbá land has been encircled by terrorists, and that was far back to 2021, 5 years, more than 5 years now. So ẹ̀yin àwọn ọmọ káàárọ̀ òjíire, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ọ̀rọ̀ yìí, ọdún 5, ọdún 5 yẹn ti kọjá, torí pé nínú oṣù kẹfà 2021 ni wọ́n ti sọ̀rọ̀ yìí síta tí gbogbo àgbáyé dẹ̀ gbọ́. Ǹjẹ́ àwa nínú ẹ̀mí láti mọ̀ wípé gbogbo àlàyé tó bàbá yìí ń ṣe, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, ǹjẹ́ wọ́n finú konú láti wò wípé àá ilé làwọn wò ká ló sọmọ lórúkọ? Tí wọ́n bá jó ní tó bá jó ọmọ ẹni, èèyàn á gbọ́n tara ẹ. Ẹ jẹ́ ká kọ́kọ́ wá sílẹ̀ Yorùbá, ká kọ́kọ́ wá dárò náà. Kí ni ọjọ́ iwájú ní fún wa? Èwo ló ń bọ̀ lọ́nà nípa àlàyé tí bàbá wa Tógun ṣe yìí? A wá fi àyè sílẹ̀ fún wọn fún odidi ọdún 5. A ṣe bí ẹni pé a gbọ́. Àwọn politicians tí wọ́n ń tà wá sóko ẹrú, tó ń tà wá fún àwọn tó ń kó wa lọ́rọ̀ lọ ní ilẹ̀ Yorùbá, àwọn là ń sátẹ̀lé. Kò wá jẹ́ kí ìyè wa ṣí, torí pé àwọn tó ń febi pa wá yìí, tó ń fi ìyà jẹ wá yìí, tó ń jẹ́ kí ilẹ̀ wa rójú kó ráyè yìí, tí wọ́n sọ wá di ẹrú fún yìí, tí wọ́n kówó ọ̀rọ̀ lé lọ́wọ́ àti security láti máa lò wọ́n sí wa yìí, wọn ní májẹ̀mú kan tó bá wa dá láti ilẹ̀ wá wípé wọ́n fẹ́ ṣe nǹkan kan báyìí fún wa. Gbogbo alámọ̀ kankan wọ́n pè ní politics ní ayé àtijọ́ nígbà tó bá Awólọ́wọ̀ wà láyé. A fẹ́ ṣe òṣèlú lẹ́yìn lórí àwọn ètò báyìí báyìí la máa ṣe. A máa fún ní free education, a máa fún ní free medical services, a máa develop infrastructure yín, a máa dẹ̀ gbìyànjú láti rí wípé àwọn ètò òṣèlú àwa láti wá fi tù yín lára ní, àwa láti wá ní yín lára ní, àti ẹ̀ máa fún yín ní ilé tó jẹ́ pé gbogbo apápátá ó máa jẹ́ owó kéékèèké la máa máa san láti gbalé, low cost housing. Gbogbo àwọn kan wọ̀nyí la rí ní ayé bàbá wa Awólọ́wọ̀. Ẹ jẹ́ ká wá wo ayé òde òní sí àwọn òṣèlú ayé ìgbà yẹn. Kí ni èrè tá à ń jẹ tí a dẹ̀ ń pariwo wípé ẹ jẹ́ ká kóra wa kúrò ní abẹ́ àwọn tó sọ wá di ẹrú, àwọn tó jẹ́ wípé they granted Nigeria political independence, not economic independence? Political independence yìí náà dẹ̀ rèé, òmìnira tá a gbà tó jẹ́ òmìnira òṣèlú yìí, àwọn tí wọ́n sọ pé ń fún wa lómìnira, àwọn náà ṣì wà tán ṣì ń control wa. Àwọn náà ni wọ́n ṣì ń gbé ìgbésẹ̀ tí wọ́n fi àwọn tí wọ́n máa máa lò sí wa tó fi wọ́n síbẹ̀. Òun lẹ ṣe rí pé gbogbo nǹkan tó happen ní Nàìjíríà lónìí, military regime la wà. Wọ́n kàn dress it up cosmetically gẹ́gẹ́ bí kíni, gẹ́gẹ́ bí òṣèlú. À ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yìí látọjọ́ yìí. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká gbìyànjú. Ẹ wá wo ọjọ́ òní, ẹ wo bí Kwara ṣe dà. Ẹ wo ọjọ́ òní, wọ́n ti súnmọ́ Ọ̀ṣun State, wọ́n ti súnmọ́ Èkìtì díẹ̀díẹ̀. Àlàbọ̀rù wa ń di aṣọ, ó ń di aṣọ bọ̀. A dẹ̀ ń pariwo yìí. Ẹ̀yin àgbààgbà wa, ẹ̀yin ọba wa, ẹ̀yin tó jẹ́ pé ẹ jẹ́ onílẹ̀ tí Olúwa fi ayé fún lẹ́yìn Ọlọ́run tá à ń pè ní ọba, a dẹ̀ ń wòran bí ẹni wípé nǹkan kan ò ṣẹlẹ̀. Ṣé wàá yẹ kó rí bẹ́ẹ̀ bí? Bàbá yẹn ṣe àlàyé. Gómìnà ló ń sọ̀rọ̀, kò ń ṣe ordinary person, gómìnà ìlú, pé gbogbo àwọn tí wọ́n tó ń lò fún wa yìí, tó ń kó bọ̀ yín lọ́wọ́ yìí, Àwọn kan wà tó jẹ́ pé wọ́n mọ̀ nípa wọn. Ó láwọn ò lè control, ó ní wọn ò lè, ó ní àwọn ò lè control wọn torí pé federal level wọ́n ti lè control wọn. Àwọn kan yìí dẹ̀ ti wá látàyè Buhari. Ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín, ṣé èdè ló ń yọ àwọn ọmọ Yorùbá lẹ́nu ni, àbí ó ní nǹkan míì náà tí ò jẹ́ ká lè ronú ká mọ̀ yìí pé ewu ńlá ti wọ Yorùbá? Àwọn àlàyé yìí à ń ṣe lójoojúmọ́ wípé ewu ńlá wọ ilẹ̀ Yorùbá, a dẹ̀ káwọ́rọ̀ bẹ́ẹ̀ ni pé nǹkan kan ò ṣẹlẹ̀. A dẹ̀ ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yìí lójoojúmọ́. Wọ́n dẹ̀ ń súnmọ́ kẹrẹ pàkẹrẹ, wọ́n dẹ̀ ń súnmọ́ wa díẹ̀díẹ̀, wọ́n dẹ̀ ń gbìyànjú. A dẹ̀ ń rí àwọn helicopter tí wọ́n supply wọn ní ammunition láàrin igbó. A dẹ̀ ń rí àwọn agánrán ìbọn tó wọ́n wú láti inú ilẹ̀ wá, àwọn kan tó wá supply wọn. Ẹ̀ẹ́dẹ̀ jẹ́ káwa náà káwa ká padà sílé, káwa ronú pé tọ̀, tó bá wá ṣẹlẹ̀ tán, báwo la ṣe máa gbìyànjú láti gbára wa kúrò nínú ewu tó ń bọ̀ yìí? Àwọn politicians wọ̀nyí, wọ́n ti fún wọn ní ọ̀rọ̀. Ọmọ wo ò sí Nàìjíríà, ilé wọn ò sí Nàìjíríà, ilé wọn ò sí Nàìjíríà, wọ́n lò ó bí aṣẹ́wó sì ni, kò sí nǹkan tó ń ṣe orí gbogbo ìyàwó wọn tó jẹ́ ìyàwó ìdílé ilé wọn àtàwọn ọmọ wọn, wọn sí ìlú Nàìjíríà. Wọ́n lò wọ́n gẹ́gẹ́ bí ẹrú tó fi represent àwọn ọba ayé àtijọ́ tí wọ́n kó wa lẹ́rú. A dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni pé gbogbo alárí ìlú ń lọ, arí àgbáyé bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú gbogbo bí oníkálukú ṣe ń du ìlú ẹ̀ pé ìlú mi ò gbọ́dọ̀ bàjẹ́, ìlú mi ò gbọ́dọ̀ bàjẹ́. Àwọn míì tiẹ̀ ti gba àyè ọjọ́ iwájú fún ìran wọn. Òun lẹ ṣe rí àwọn brothers wa ní South East wọ́n ti sọ pé àwọn fẹ́ gbalẹ̀ Yorùbá. Àwọn ronú ọjọ́ iwájú ìran wọn ni. Àwọn òyìnbó náà wọ́n fi àwọn wọ̀nyí síjọba nítorí pé àwọn náà fún àwọn fẹ́ kí ìran wọn parun fún ọjọ́ iwájú. Bẹ́ẹ̀ la dẹ̀ rí àwọn Fúlàní náà táwọn náà tán ń lò, tán ń gbalẹ̀ yìí, tán jọ ń pín ọ̀rọ̀ Yorùbá yìí. Àwọn náà ń pín, wọ́n gbìyànjú láti gba àyè fún ìrìn àjò ìran wọn fún ọjọ́ iwájú. Kí ni Yorùbá ń ṣe láti gba ìran tiẹ̀ là fún ọjọ́ iwájú? Àwa ń tara wa. Ah, ọmọ Yorùbá, ah, ó mà ṣe o. Ẹ̀yin gómìnà, ẹ̀yin bàbá wa tẹ́ ẹ jọba, ọ̀gẹ̀dẹ̀ wa rà á ní ṣe ló ń pọ́n. Ha! Kí ló ṣubú tẹ́lẹ̀ Yorùbá? Kí ló ń ṣe wá? À ń rí báyìí, à ń rí arànjú máa dẹ̀ ń wò báyìí, ó dẹ̀ ń súnmọ́ wa bọ̀. Wọ́n dẹ̀ ń pàwé pé wọ́n igi gọ́gọ́rọ́ má gún ni lójú, òkèèrè láti wò, à ń wọ ilé látòkèèrè, àyàgò fún ó fẹ́ wà lójú sìn. À ń pariwo àwọn tá à ń sọ yìí, òkè ọya náà wà, wọ́n ń sọ̀kalẹ̀ wá sísàlẹ̀ ọya ń bí. A dẹ̀ ń wò wọ́n ní ìran, a dẹ̀ ní ìjọba, a dẹ̀ ní military. Láti ìgbà military kò sí ní ọdọọdún, budget àwọn defence ló máa ń pọ̀ jù ní gbogbo àgbáyé. Kò fi Nàìjíríà sílẹ̀, but defence budget ti Nàìjíríà ló pọ̀ jù ní gbogbo budget every year. Àjagun international, àjẹgun abẹ́lé, budget lójoojúmọ́. Kí ni àwọn excuse tá a fẹ́ sọ wípé ó lè jẹ́ kí banditry, irọ́ náà pa? Anyway, terrorist ni wọ́n. Banditry wọ́n under, wọ́n kàn gbìyànjú láti máa rí, nítorí pé àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí, àwọn náà ni wọ́n ra media pa tí media ò lè sọ òótọ́ mọ́. Àwọn náà ni wọ́n gbìyànjú láti máa halẹ̀ mọ́ àwọn ọba ní abẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni, ẹ fún mi.
Àwọn náà ni wọ́n gbìyànjú láti máa ṣe oríṣiríṣi láti rí wípé gbogbo nǹkan tó ń lọ pátá nílẹ̀ Nàìjíríà, àgbáyé ò mọ̀, nítorí pé àwọn media wọ́n ti ká wọn lọ́wọ́ kò wọn ò jẹ́ ká lè sọ̀rọ̀. Ọlọ́run wá fún wa ní oore ọ̀fẹ́ pé òun gbé àwọn kan dìde gẹ́gẹ́ bí àwọn wòlíì ni, àwọn alóore ni, láti máa jẹ́ káwọn èèyàn mi mọ̀ nǹkan tó ń bọ̀. Gbogbo àwọn oríṣi bàbá wa tó lọ́n fún ní oore ọ̀fẹ́, àwọn wòlíì ti ń pariwo sílẹ̀. Ìjáwọ́ ọmọ Yorùbá ń já gbọ́ bí ìparun ń bọ̀, àdẹ̀rí ewu ń bọ̀, àdẹ̀mọ̀. Àwọn tó wá ń ṣe iṣẹ́ yìí, inú wọn dùn wípé a ti sùn àsùngbàgbé. Inú àsùngbàgbé yìí láti ń rí oríṣiríṣi àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, àdẹ̀ fúnra.
Wọ́n ní òun ṣe mí, òun gbà mí. Báwo la ṣe ń bọ́ lọ́wọ́ ẹni tó ń ṣe ni tó tún gbà ni?
Báwo la ṣe ń dúpẹ́?
Ọmọ Yorùbá, à ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yìí. Gbogbo èèyàn ló ń dun ìran wọn. Wọ́n wá kó àwọn kan mọ́ra nínú ọmọ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó kó mọ́ra yìí, wọn kì í ṣọmọ Yorùbá ògidì. Ìmí inú wọn, Ìgbò níyàwó, ọkọ Ìgbò. Gbogbo nǹkan tí ó wà ní surroundings wa, ẹ lọ ṣe research lórí ẹ̀. Àwọn gómìnà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba lọ́tẹ̀ ń fa Fúlàní lọ́wọ́ kó wá fẹ́. Ìyẹn ni wípé as ọmọ Yorùbá, we are not controlling our own destiny. Ìrìn àjò ayé wa, ìgbé wa kò sí ní ọwọ́ wa. Remote control náà fi ń control, náà fi ń lò wá. Àwa náà ò dẹ̀ tají ká mọ̀ wípé wọ́n ti sọ ọmọ Yorùbá di ìdàkudà. Àwọn ọmọ aládé tí gbogbo àgbáyé ń wárí fún, kò sílùú tá a wọ̀ tí ò wárí fún ọmọ Yorùbá. Tán bá ní ògo kan dìde ní Nàìjíríà lónìí tí gbogbo àgbáyé tó wárí fún, ọmọ Yorùbá lè máa bá ń bẹ̀. Dókítà ni o, ìwé kíkà ni o, ẹnjìníà ni o, tẹkinọ́lọ́jì ni o. Àwọn ọmọ Yorùbá, Olúwa wá fún wa ní gbogbo àwọn nǹkan yìí. Olúwa dẹ̀ ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún wa lójoojúmọ́ pé ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ dìde, ewu ń bọ̀, ẹ wò bẹ́ẹ̀ ṣe máa gbára yín kúrò nínú ewu. Ṣùgbọ́n àwọn politicians wọ̀nyí, àwọn náà ni wọ́n fi ebi pa yín, àwọn náà ni wọ́n fi ìyà jẹ wá, wọn ò ṣe títì, kò síná. Gbogbo àwọn nǹkan yìí, wọ́n lò wọ́n gẹ́gẹ́ bí nǹkan ìjà ogun, wọ́n fi ń gbógun tì wá. Lọ́wọ́lọ́wọ́ ń sìn yìí, a ti wà ní coma gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire. Inú coma la wà. Mo ṣe àwọn àlàyé ọ̀rọ̀ kan fún wa ní nǹkan bí ọ̀sẹ̀ 4 àbí 5 sẹ́yìn. Mo ní mo láàlá, mo ní mo rí pé mo wà ní Nàìjíríà. Nàìjíríà tí mo wà, àwa bẹ̀rẹ̀ sí gbogbo wájú báyìí, gbogbo ilé tó wà níwájú wọn bẹ̀rẹ̀ sí dáná sun àwọn ilé yìí lọ rẹpẹtẹ. Iná yẹn bẹ̀rẹ̀ sí jó láwù láwù, gbogbo àwọn akáwọlé rí pé yé, kí ló ń ṣẹlẹ̀? Bẹ́ẹ̀ ni mo dẹ̀ rí àwọn ilé méjì kan níwájú mi. Àwọn Fúlàní wọ́n rìn wá sáwọn ilé yìí. Bó ṣe rìn wá sáwọn ilé yìí, wọ́n wá bẹ̀rẹ̀ sí bá àwọn tó wà nílẹ̀ sọ̀rọ̀ pé ṣé ẹ máa filẹ̀ yìí sílẹ̀ ni, àbí ẹ fẹ́ ká pa yìí náà, ká dáná sun iná ilé yín àtẹ̀yìn bíi tàwọn tẹ́ ẹ ti ń wò yìí. Ibi náà ti ń sọ̀rọ̀ yẹn pẹ̀lú àtẹ̀jáde kan jáde tó ń sọ àwọn àlàyé ọ̀rọ̀ kan wípé àwọn kan fẹ́ gbìyànjú láti bẹ̀rẹ̀ sí ní fi wàhálà àti ìdààmú láti gbé wọ Nàìjíríà. Ọmọ Yorùbá kan tí Olúwa fún ní oore ọ̀fẹ́ láti lè jẹ́ journalist of highest order ló tú àwọn àṣírí yìí. Wọ́n fẹ́ lo àwọn ọ̀dọ́ kan láti wá fa àwọn nǹkan kan nílùú Nàìjíríà. Wọ́n dẹ̀ ṣe àwọn àlàyé lẹ́kùnrẹ́rẹ́ pé àwọn nǹkan yìí ń bọ̀. Mo wá bẹ̀rẹ̀ sí ronú pé kí ló fẹ́ wá. Ní ọjọ́ kẹta àbọ̀jọ́ kẹta tí mo láàlá yẹn ni ìtẹ̀jáde yẹn jáde. Lẹ́yìn ìgbà tí tẹ̀jáde jáde, ọjọ́ kẹta tí tẹ̀jáde jáde ni a rí nǹkan tó ṣẹlẹ̀ ní Nepal. Àtẹ̀jáde yẹn dẹ̀ sọ fún wa wípé àwọn ọ̀dọ́ náà máa lò gẹ́gẹ́ bí àwọn ọ̀dọ́ ṣe ṣe nǹkan tó ṣe ní Nepal. Gbogbo politicians tán lé wọn lọ, tán dáná sun gbogbo ilé parliament, tán bẹ̀rẹ̀ tán, àwọn ọ̀dọ́ náà lò. Ìgbà tó dẹ̀ máa di ọjọ́ karùn-ún, tàtẹ̀jáde jáde pé àwọn ìlú tó wà nídìí ọ̀rọ̀ yẹn, àtòrí wọn sọ pé àwọn ìlú ńlá kan náà ń gbégbèsè láti máa lo àwọn ọ̀dọ́ yìí. Àwọn àmì, a rí pé íńtánẹ́ẹ̀tì yẹn ó slow. Àwọn àmì yìí tárí tó ṣẹlẹ̀ ní Nepal, a wá rí pé ó dàbí ẹni pé model ẹ̀ ló fẹ́ ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ó lè jẹ́ bẹ́ẹ̀, ó lè má jẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n ní ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, èèyàn àtiró wọlé, eegun àtiró jáde. Ta ni ò bá mọ̀ wípé ẹni tó wọlé tó jẹ́ àtiró ló gbé eégún jáde? Gbogbo àwọn ọ̀rọ̀ tó ti ń jáde láti bí ọ̀sẹ̀ 2 wá sí i, ó jẹ́ ká mọ̀ wípé ewu ńlá ń bọ̀ ní ilẹ̀ Yorùbá. Ẹ̀yin ọ̀dọ́ Yorùbá, Ẹ bá ìfun àti ẹ̀dọ̀ yín sọ̀rọ̀. A sì ń gbàdúrà kọ́lọ́n kó yọ wá kúrò nínú ewu, káwa náà ká lè jẹ́ èèyàn, káwa náà ká lè sọ ilẹ̀ Yorùbá di Dubai, ká sọ ilẹ̀ Yorùbá di Washington àti London. Àdúrà wa nìyẹn.
Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń ta.